Ẹ̀yin èèyàn wa, àwọn obìnrin ti fárígá lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé o. Ṣé mọ̀ pé níbi ìjẹta ni Wàsíù sọ pé òun ti jáwọ́, òun ò ṣe mọ́ lórí ọ̀rọ̀ àǹdùpọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Àwọn èèyàn wá fílẹ̀ lórí ọ̀rọ̀ àdùpọ̀ Ìjẹ̀bú mọ́ o. Wọ́n ti wá bẹ̀ sí ní drag ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin tó ń fẹ́ tẹ́lẹ̀, bó ṣe ń ṣe àwọn obìnrin ṣàkàṣàkà. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan táwọn obìnrin sọnù fọ́nrán yìí. Àwọn àṣírí Wàsíù táwọn ẹlòmíì gan mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló ti padà ń jáde báyìí o. Kọ́lọ̀ má jà ṣiṣẹ́ ni o. Ẹ farabalẹ̀, ẹ tún wá lọ wo ohun tí wọ́n sọnù fọ́nrán yìí.
Dèpòdépò ọba Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde màlá pé mà.
Ẹ mọ ọdún tí King Wasiu ti ń nurse àbí?
Then mò ń bọ̀ ń bẹ̀ mà. Ṣé ẹ rí aṣièrè tó bá sọ̀rọ̀ nígbà míì, ẹ jẹ́ ká máa gbàgbọ́. Táṣièrè bá sọ̀rọ̀ nígbà míì, ẹ gbé yẹ̀wò. Bọ́lá, kí náà ti ń pe Bọ́lá tó fẹ́ yìí, Auto Bọ́lá ti sọ maybe 5 years ago pé ilé tó kọ́ síjẹ̀bú yẹn, torí pé ó fẹ́ jọba ni, but people were thinking pé Auto Bọ́lá ya wèrè. Auto Bọ́lá ti sọ ilé tó lọ kọ́ síjẹ̀bú yẹn, ń tó fẹ́ ṣe nìyẹn. He thought ó fẹ́ ṣe politics ńgbà kan, ó drop ẹ̀. Why? Torí pé ó wò pé tóun bá ti join politics, bóyá ọba lè má ṣe ṣe mọ́. N tó fi withdraw ọ̀sẹ̀, ẹ lọ wádìí ẹ̀ dáadáa, nǹkan méjì ni. He did not get the support of Tinubu. Torí Tinubu ò ní dán àwọn Ìjẹ̀bú wò, toró mọ̀ Ìjẹ̀bú dáadáa, kò ní dán wọn wò, kò ní ever débẹ̀, because ó mọ̀ wípé Wàsíù ò sí ní line àtijọba Ìjẹ̀bú at all, so he will not support him. Tó bá jẹ́ pé ó wà ní line, kánìkan nínú àwọn Fùṣìgboyè àbí kí ló kàn ní, torí pé yes, Elé ẹ̀hẹ́n pé léyìí lè jẹ́
Fùṣẹ̀gboyè. Ẹ jẹ́ bá wa power tap o.
Wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó máa help ẹ̀ láti jẹ́ bó Wàsíù ò sí ní line rárá rárá. Even kọ́ máa ka 1,000, Wàsíù ò lè ráyọ̀ kan mú. Kí ló wá lọ pé òun fẹ́ lọ jọba Ìjẹ̀bú? Alẹ́ èèyàn gọ̀, ó gọ̀ ni.
Ẹ ṣe gọmà.
Ó dẹ̀ ríra ẹ̀ tán.
Ẹ ṣe gọmà.
Ó ríra ẹ̀ tán.
Ẹ ṣeun.
Wàsíù, tó bá ń wo fídíò yìí, ṣé o rí gbogbo àwọn obìnrin tó ti palẹ́kún, tó ti palẹ́kún, tí wọ́n ti bọ́ hòhò, tí wọ́n ti sunkún pẹ̀lú ìyà tó fàyè wọn ṣe? Abímọ má wò. Tó bá bímọ fún Wàsíù, wọ́n ló máa tọ́ nǹkan ẹ̀ fúnra ẹ̀. Èmi ń sọ ni, tó bá bímọ fún, ìwọ ló máa tọ́ nǹkan fúnra ẹ̀. Ẹ wo ọmọ tó wà ní Canada yìí, Wendy. Wendy wọ depression lọ́pẹ́lọpẹ́ àwọn èèyàn tó surround Wendy ni kò jẹ́ kó ya wèrè ní nǹkan tí Wàsíù ṣe fún un. Kò ká obìnrin kún. Tó bá fẹ́ obìnrin, ó believe pé obìnrin nǹkan ṣeré ni, kò fi wọ́n ṣeré, kò jù wọ́n lẹ̀. Ó ní tó fẹ́ gbẹ̀yìn yìí, tó fẹ́ gbẹ̀yìn ìyẹn ò tiẹ̀ mọ̀ wọ́n ara ẹ̀ ná. Ó fẹ́ Father Abraham, ó wá fẹ́ máa ṣe Mr and Mrs. Bóná ti ń ṣe lọ́bì jùjú bìdá, bóná ti ń ṣerú yẹn, bóní irú yẹn ti lè wọlé. Wàsíù ò ní charisma to be even a chief of neighborhood, not to talk of an ọba. Kò ní charisma. He is very proud, he is very rude, and he doesn't, kò respect nǹkan tó ń pè ní obìnrin. Kò respect obìnrin, yep. Kò respect.
Wọ́n ní ẹ̀yin obìnrin lẹ̀ ń sálé lẹ́yìn o, pé it's the women that are running after him o.
Even if women are running after him, he has the power.
Wọ́n ní kì í ṣe òun o.
He has the power láti reject wọn. Tó bá dẹ̀ wá ló fẹ́ wọn nìyẹn, tán sún ẹ tó fẹ́ fẹ́ ẹlòmíì, má fi wọ́n wọ́lẹ̀, á rubbish wọn báyìí ní agboolé kan.
Àwọn náà ń sálé wọn fún.
Ní agboolé kan ní oko àwo ní Èkó, obìnrin márùn ló bímọ fún Wàsíù. Wọ́n ń ṣọmọ ìyá, wọ́n ń ṣọmọ bàbá o. Wọ́n jọ ń gbélé ní face me I face you, gbá mi létí kí n gbá ẹ létí, ayé àtijọ́.
Fún èèyàn míì ní ààyè.
Ọmọ mi rèé. Bọ̀kọ́ lòun fẹ́ jọba Ìjẹ̀bú yẹn, Ìjẹ̀bú la pè é, Ìjẹ̀bú.
Ọmọ alárẹ̀.
Ah, Nínú gbogbo ìlú láyé, Kò sí gbajúmọ̀ bí Ìjẹ̀bú.
Ọ̀n lẹ́nu pa.
Honestly, kò sí. Mo respect tó jẹ́ Ìjẹ̀bú.
Ìjẹ̀bú Ah, eré tó ń ṣe yìí túwálè, mo bẹ̀rù wọn láti wákàtí yìí lọ.
Wàláì. Má nǹkan sọ, ó ní tó bá débẹ̀, ah, ó ní tó bá débẹ̀ sẹ́.
Wọ́n yarí o. Ìjẹ̀bú yarí gan o. I fear them.
Ó rí wọn fín gan. Ó rí wọn fín gan. Bí ìbá ṣe àrífín, kírú Wàsíù lòun fẹ́ jẹ Àwùjalẹ̀, Àwùjalẹ̀ máa lápẹ́ ẹ̀.
Ẹ ṣe gan ma.
Àwùjalẹ̀
Ẹ jẹ́ afẹ́yàn mi láàyè mà, ẹ mú tara yín mà.
Ẹ fẹ́ lò mí láyé, èmi ò tiẹ̀ mi màá ì sọ̀rọ̀ o, màá ì sọ̀rọ̀ bọ̀. Ẹ mute mi, mo ì máa sọ̀rọ̀, ẹ mute mi, mo tún ní.
Okay. Dennis, no, Ibu Owó, sorry, Ibu Owó dé síwájú yín. AK Ibu Owó, ẹ̀ka alẹ́ o. Ṣé ẹ̀ sí ń bẹ́ẹ̀ ni sà?
Ẹ káalẹ́, ẹ máa bọ́rọ̀ sọ́lẹ̀.
Ẹ́.
Ẹ máa bọ́rọ̀ sọ́lẹ̀, àwa máa sọ nípa.
Ok sà, ẹ jẹ́ ń gbé yín bọ́lẹ̀ sódà kéèyàn míì wọlé. Ah, Ìṣọ̀ládé. Ìṣọ̀ládé, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a máa ṣe kọ́mọ́kọ́mọ́. Ìṣọ̀ládé. Ẹ jẹ́ kí n rọra máa yọ yín. Kí lẹ wá wọ gòkè fún o? Denise.
Yes, Sister Maureen, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, ìyá mi.
Thank you very much for this show. We really appreciate you. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, a dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ rí i pé ọ̀rọ̀ Wàsíù dàbí ọ̀rọ̀ Àbáṣà ni. Àbáṣà pé àwọn aláàfáà lọ́dún yẹn lọ́hùn póun ṣàdúrà fẹ́ni tó máa fi tó bá da gbogbo Nàìjíríà rú. Wàsíù tó wá kọrin tó sọ pé a máa ní sùn, káwọn èròyà, káwọn kan dìde, káwọn kábíyè, àwọn kan dìde lọ́rùn kan gbèjà òun.
Ó lẹ́ẹ̀ máa pàdé pópó. Ṣé ẹ fẹ́ kí n fún yín lórí yẹn ni?
Ẹ lè fún wa. Ṣe rí i pé ọ̀rọ̀ ẹ ó wá pàdé àpò pọ̀, ó pa padà jálè lórí ń sí, ó gbé e pé ẹ sí ó ti dàdé lórí.
Ó lẹ́ẹ̀ní sùn, ó lẹ́ẹ̀ní sùn.
Àwa ò sùn, ṣóun wá sùn sìn? I'm sure Ọlọ́run ló máa mọ nǹkan tóun gan go through.
Díẹ̀ ló worst o. Ah. Ọjà 440, wọ́n kà á lẹ̀ big time.
Lẹ́yìn chieftaincy, wọ́n dẹ̀ ti lẹ́yìn tó bá ti jọba tán, wọ́n dẹ̀ ti ní wọ́n máa gba gbogbo chieftaincy tán fún un.
Ẹ jẹ́ èbùrẹ́ o.
Á jẹ́ o. Ó kọjá àyè ẹ̀.
Ẹ jẹ́ èbùrẹ́ o. Ẹ wẹ̀ só.
Ó ń ṣọmọ ìlú, ó jẹ́ ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
Ẹ jẹ́ èbùrẹ́ o.
Ó jẹ́
Jẹ̀búndé tó kọ, ẹ jẹ́ èbùrẹ́.
Ó jẹ́ olórí ọmọọba.
Ẹ máa yọ́nú sí bọ̀dá Wàsíù o.
Ẹ jọ, kí ni Wàsíù fẹ́ nílé ayé ẹ̀ tí ò rí?
Kò sí o, Ọlọ́run kẹ́.
Tó bá pe President lọ́la, ipò òun fẹ́ wá rí lọ́la, ó l'access.
Ẹni Ọlọ́run kẹ́. Ó ní ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ ènìyàn ń fẹ́.
Tó kò ní ìtẹ́lọ́rùn, ọ̀rọ̀ ẹ̀ dàbí tàbíọ́lá, gẹ́gẹ́ bí àǹtí yẹn ṣe sọ, kò ní ìtẹ́lọ́rùn.
Ẹ mọ̀ pé tí ẹ mọ̀ pé tí ṣìgìdì bá fẹ́ tẹ́.
Jọ́ tí èèyàn bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn Ó dẹ̀ wá play gbogbo wa. Mo jẹ́rìí Saheed, gbogbo ẹ̀ náà yìí máa fi bu.
Ah, no.
Ó ti pa ìdí.
Ó ti ó ti kọjá àyè ẹ̀.
Ó ti pàtàn rẹ̀ síta. Ó ti kọjá àyè, ó ti tú àṣírí ara ẹ̀.
Ó tẹ̀ lọ kóòtù yẹn.
And I don't want to believe, I'm sure pé òun gangan mọ gbogbo history yìí. Yorùbá tó sọ pé tí ọmọ àlè lẹ́kọ̀ọ́ bá ti dà, tí lẹ́kọ̀ọ́ bá yìí tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ni I'm sure ó mọ history yìí. Èmi gan tí mo dàgbà yín náà, tí mo wà ń bìbá mi ń ṣọmọ kékeré, èmi ò mọ kókò ń ṣọmọ Ìjẹ̀bú-Òde. I like him so much, but not for him to become our king.
Èmi náà mọ̀.
Àwùjalẹ̀ tó ní kó wá gbèjà wọn, Àwùjalẹ̀ like Wàsíù tóun náà mọ̀. Wàsíù tí ń wá oyè ń Jẹ̀bú-Òde, ó ti pẹ́, kò ń ṣèsìn. Àwa yìí dẹ̀ mọ̀gbà tí Wàsíù gan dẹ̀ ń dàgbà, tó máa ń wá sí Kàmpárì ń gbà ẹ̀ Kàmpárì rẹ̀, Kàmpárì níbi rẹ̀ bíà palọ̀ níbi etí ìtalẹ̀.
Àwọn èèyàn ní kó padà lọ jáwùjalè Èkìtì.
Tó ń sìn ó máa kó máa lọ lu bàbá ẹ̀.
Ó láwọn ọmọ tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì, mo ti rẹ́rìn dá, mo rẹ́rìn dákú ni o.
Ah, no, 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 no.
Ẹ ṣé gan, ìyá mi.
Ẹ ṣé gan ni o. Kò sí mọ́ọ̀ṣì, a ti borí.
Alájà. Alájà ìrọ̀rùn.
A ti jẹ́ a ti a ti jagun, a dẹ̀ ti ṣẹ́gun.
Manchester àfìgbà tán Àfìgbà tó ń gbá penalty wọ throwing o, wọ́n ti alájà, báwo la ṣe máa sọ̀rọ̀ yín sí báyìí? Ṣé àní ṣe ìwúyè mọ́ ni?
Sister mi, ẹ kalẹ́.
Mo rí pé ẹ kàn dákẹ́ lọ, kíní yẹn weak yín gan-an.
Ẹ jọ, ẹ wò ó, ṣé kò yẹ kó weak èèyàn on a more serious
Ẹjọ́ ẹ̀yin èèyàn yìí, ẹ bá wa pa táwa pa táàbù, ẹ ṣí à ẹ jẹ́ àgbé kíní ìdíje 20,000 a lè ṣe é.
Ẹ wò ó, Ẹ wò ó.
Ẹ bá pa táàbù, ẹ pa táàbù. Alájà, ń gbọ́ yín mà.
Má ẹ kalẹ́ gbogbo lé.
Alẹ́ yìí náà ni, ẹ pẹ̀lẹ́.
Ṣe rí àǹtí tó sọ̀rọ̀ yìí or gbogbo ẹni tó ń sọ̀rọ̀ ń bí, they are saying the truth and they are making sense and points out of all their words. Sister Mure, ẹ ṣe ìyá mi. It's not that pé à ń ganu sí. We came here to learn a lot of lessons.
Ah, àṣírí tèmi gan kọ́ ọgbọ́n.
Ṣe rí Ìgbà yìí ṣe rí nǹkan tí mo tá a fẹ́ wò ó sìn, ìgbà yìí lèèyàn tiẹ̀ fẹ́ mọ̀ bóyá bọ̀dá yìí, bóyá ọpọlọ wọn ń ṣiṣẹ́ dáadáa, torí ó yẹ kí wọ́n kọ́kọ́ isolate ara wọn náà.
Mo kọ́ ọgbọ́n o. Wọ́n ti ń kọrin kiri, wọ́n ti bẹ̀rẹ̀ sí kọrin, wọ́n kọrin, ó dẹ̀ wọ́n lọ ṣeré lánàá.
Àìní tìjú. Ṣe wá rí eléyìí, ó wá jẹ́ kó fún obìnrin ní lesson. Bọ̀dá yẹn ò value obìnrin.
Àtọ́.
Àjámọ̀ kankan lójú ẹ̀.
Ẹ tó lè sọ fún yín pé òun máa fi bàtà àtàṣọ lẹ̀.
Ẹ ṣe wá rí, a wá fẹ́ wo gbogbo ẹni tó fẹ́ wá ganu sí pé òun fẹ́ fẹ́ wọn báyìí. Ṣe mọ̀ pé mo lọ program, ṣé program, mo lọ program kan lénìí, ìyá mi, kò yẹ kí n wá Ẹ wò, kò yẹ kí n wá sórí program yín torí inú mi dùn pọ̀ lálẹ́ ẹ, kọ́lọ́run ṣàánú mi.
Bọ̀dá yìí náà lọ sọ̀rọ̀ wọn bẹ̀.
Ṣé ẹ mọ̀ pé kíní tí ìwà tí bọ̀dá yẹn wú, ṣe ń kó affect àwọn ọmọ ẹ̀?
Of course, because mi mọ bí táwọn ọmọ yẹn fẹ́ fojú sí sìn.
Irọ́ onísìn kọ́ o. Ẹnìkan sọ̀rọ̀ níbẹ̀ pé ẹ jọ, àwọn ọmọ bọ̀dá Wàsíù, obìnrin mélòó ló wà nílé ọkọ? Ọmọ wọn ọkùnrin wo ló marry?
Irọ́ ni o.
Ọlọ́run ẹlẹ́dàá, ẹ wo, mo rọra kúrò lórí program yẹn. Mo kàn ó pé gbogbo nǹkan tá a bá ń ṣe self-centered, ká má fi kó bá àwọn ọmọ innocent tá a bí. Wọ́n ní kò sẹ́ni tó fẹ́ bá bọ̀dá yẹn dáná rárá rárá, pé everybody ń sá.
La já sí báyìí o.
Ẹ wo, mo ń láti because ṣe rí wọ́n ní àtakóró wọnú àdó, kò lè rí ọmọ rẹ̀ kó wọ̀ ọ́. Ó yẹ kéèyàn jókòó ṣe rá wa àti ń bá tiwa lọ. Ẹni tó bá ti over 50, ó ti ń bá tiẹ̀ lọ. Àwọn descendant yìí kí ni Ọlọ́run ẹlẹ́dàá, àìwò, mo kàn kúrò lórí program yẹn ni pé kíní yìí jẹ́ kéèyàn lọ jókòó, kéèyàn lọ
Tó affect àwọn ọmọ wọn. No, èmi kọ́ ọgbọ́n tèmi ò, mi ò wá mọ̀ bóyá èmi kọ́ ọgbọ́n o.
Ẹ wò pé kéèyàn lọ rò pé òkè, mo gbà pé mi ò dáa, ṣé mi ò lè change ìwà nítorí ọ̀la àwọn ọmọ mi?
Ọmọ mi ni, àti pé wọ́n kàn wọ́n, ó dà pé wọn ò fẹ́, mi ì fẹ́ sọ̀rọ̀, ẹgbẹ́ ẹ máa dákẹ́.
Torí ṣe rí ọkùnrin tó ń pa obìnrin lẹ́kún, ah, kó wọ ṣòkòtò, ah, kó lọ wọ ṣòkòtò.
Sister Ajiun, thank you for the gift o. Ọwọ́ yóò ní kànṣálẹ̀ àpò, mo appreciate yín mà o.
Torí Ká máa dúró gan o. Ó dúró, ó dúró fẹ́mi, ó dúró fún everybody. So kò sẹ́ni tó dáa.
Hey,
Ẹ jẹ́ kí gbogbo wa kàn gbìyànjú ká kàn ká lọ reset life wa ibi tá a bá dé torí ọ̀la àwọn ọmọ wa. Ó ṣe kókó. Bọ̀dá wa sí ojú tì mí fún wọn.
Bàbá bíi ẹbínú da ẹ̀dá Ẹ̀dá Rose tó yapa bolẹ̀ kálẹ̀, ṣé o.
Ojú tì mí.
Mo dúpẹ́ o, ìyá mi, ẹ ṣeun.
Ẹ ṣe ojú tì mí fún wọn.
Ojú ń tì mí.
Ẹ ṣeun Alájà, wọ́n dábòlẹ̀ fún yín ni o. Ẹ
Ah, ẹ ṣé brother mi, mo dúpẹ́, mo appreciate. Ojú ń tì mí, ojú ń tì mí, ojú ń tì mí, inú mi ò dùn. Ah, pé ọmọ, because kí ni gbogbo eré tá a là ń sá káàkiri? Ṣebí torí àwọn ọmọ yìí náà ni.
Ní àwọn ọmọ yìí náà ni.
So kí wá ní legacy tá a fẹ́ fi sílẹ̀?
K1 the Ultimate, ultimate là ń sọ.
Tí bọ̀dá ẹ̀ tó bá rí èèyàn
Ultimate bàbá.
Tí bọ̀dá ẹ̀ bá rí èèyàn tó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu ọ̀, káwọn gan lọ jókòó ní kọ̀rọ̀ kọ́kàn tí ẹ̀ rewind life ara wọn náà pé ẹ̀jọ̀ Abíọ́lá kú, kí n ló kó lọ? Gbogbo olówó tó ti kó, Àríṣekọ́lá kú, kí n náà kó lọ? They will come empty, we go empty. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí àwọn ọmọ wa, ẹ jọ̀ọ́, èmi náà ò dá o, mi ò dá o, mo ní bẹ́ẹ̀ tí o. Ẹ jọ̀ọ́, torí àwọn ọmọ wa, mo bá wọ ọkùnrin, mo bá wọ obìnrin tá a bá wà lórí ètò, ẹ já lọ jókòó torí ọ̀la àwọn ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí. Ẹrù oṣù 9 kò gbọ́dọ̀ já síná. Bọ̀dá Wàsíù ṣe mistake o, mi sọ tèmi o, àti bọ̀ ni wọ́n ti kọ ẹsẹ̀ o. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, ojú ń tì mí, ojú ń tì mí.
Ah, ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà.
Honestly, ojú ń tì mí.
Ẹ ṣeun gan mà, ẹ ṣeun gan mà.
Tì mí ò jẹrẹ.
Prince, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ o.
Sísá ìyá ọba, ẹ mute ara yín. Àìmàsìkò, ẹ mute ara yín.
Good evening.
Prince, doctor, ẹ mute ara yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, láti wọlé, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute. Prince, ẹ jọ̀ọ́, kí lẹ rò pé ó lè mú Alhaji Wàsíù Àyìndé sọ pé àwọn ò ṣe, àwọn ò dú post bàbá wọn mọ́, because wọ́n làwọn fẹ́ já Àwùjalẹ̀, wọn ò dẹ̀ dúró ń bẹ̀, wọ́n gbọ̀nà ilé ẹjọ́ lọ? Kí lẹ fi pé ó lè fa change of heart? Ṣé wọn ò fẹ́ jà fún ẹ̀tọ́ wọn mọ́ ni, àbí kí ló ṣẹlẹ̀ fi pé ó ṣẹlẹ̀? Prince, ẹ sọ̀rọ̀ ni. Hello, Prince. Èmi máa gbé yín wálẹ̀ o. Ẹ jọ àlá Doctor, ok.
Ẹ káalẹ́. Ẹ káalẹ́ ń bẹ̀ yẹn.
Ẹ kàlẹ́ sà.
Ṣé ẹ rí ọ̀rọ̀ ọba jíjẹ? Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn governor wa.
Ok.
Ta ní Dàpọ̀, ó jẹ́ ẹni tí ó lè fi èèyàn jọba anyhow ni, yóò ti jẹ ọba yẹn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe mọ̀ pé Ìjẹ̀bú ni wọ́n, ó máa lẹ́yìn.
Ọmọ ọba ni Dàpọ̀ náà, ọ̀rọ̀ ọba kì í fẹ́ dá sí.
Ah, okay, I don't know.
And kẹ́ kò fẹ́ fọwọ́ sí ẹni tí ò lẹ́tọ̀ọ́ láti jọba, kì í fẹ́ fi ṣe. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Wàsíù yóò ti jọba yẹn gbé.
Bẹ́ẹ̀ ni, èmi gan agree bẹ́ẹ̀.
Torí agbára ń bẹ lọ́wọ́ àwọn ìjọba wa.
Bẹ́ẹ̀ ni.
Under àwọn ìjọba dẹ̀ ní ẹni ọba, under àwọn náà wà.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ẹ̀rí yẹn sọ. Ẹ jẹ́ ẹ bá wa power tap o, ẹ bá wa share program, ẹ gbé like yìí kọjá ibi tó wà yìí náà.
Tẹ bá dẹ̀ wo
Ẹ go ahead, sir.
Tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ state, àwọn governor míì wà tó yẹ pé wọ́n máa ń dá sọ̀rọ̀ ọba. Tẹ bá wo Ọ̀yọ́ State nísìn, kò sí nǹkan tó kan governor láti yan ọba.
Ẹ bọ̀ tọ̀yọ́ Ọ̀yọ́ dá sí i.
Aha, but ẹ ṣáàjà dúpẹ́ because òun náà ní kókò sọ náà ń bẹ̀ ló ṣe padà. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, yóò ṣe nǹkan tó fẹ́ ṣe. Yàtọ̀ sí owó, wọ́n ní orí la fi ń dádé, orí la fi ń mẹ́ran láwo. Ẹni tí yóò jọba yóò jọba. Ẹ gbọ́ mi? Owó nìkan kọ́ la fi ń jọba o.
Bẹ́ẹ̀ ni. So, Ọlọ́run ní fi ní ìjọba lóòótọ́, but àwọn tá à ń pè láfọbàjẹ́ náà, gbogbo wọn náà.
Èmi mọ̀ Eléyìí ó jẹ́ lẹ́sìn fún gbogbo àwọn tó ń fagídí wá nǹkan tí kò wọn ò lẹ́tọ̀ọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ̀bú ti jẹ́ kí nǹkan kó yé gbogbo Yorùbá pé irú eléyìí kò ní ṣẹlẹ̀ ní wọ́n ti gbé president tó dálẹ̀ o, wọ́n ti mú àpẹẹrẹ gidi.
Ó tiẹ̀ pọ̀ dáadáa.
Ìjẹ̀bú ti, in fact, àwọn ló yẹ kó jẹ́ head, àwọn ló yẹ kó máa fún nǹkan tó ń ṣe yìí. Kò tí ì sí ibi tó ti ṣe nílẹ̀ Yorùbá. Nǹkan tí Ìjẹ̀bú ṣe yìí, kò síbi tó ti dìde báyìí rí nílẹ̀ Yorùbá. Tí mo bá tí mo bá pa irọ́, ẹja mi lórí platform yìí ní gbogbo káàárọ̀ ojíire, tó bá gbé èèyàn tó fẹ́ gbélé wọn lórí, kò tí ì síbi tí wọ́n ti rí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, wọ́n dìde. Àwọn dìde o.
Mo sì tún tún sọ, ẹjọ́ ẹran ẹ là mí lóye ibi tó bá ti ṣẹlẹ̀.
Kò sí.
Tó Ìjẹ̀bú, ó yẹ ká gbé gbòòsà gbòòsà bìkọ́ kò sí, kò tí ì sí, kò sí, kò sí. Ó ṣẹlẹ̀ káàkiri. Ṣé kí n máa kà á ni? Mi ì fẹ́ lọ síbẹ̀. Prince, ẹ ṣé. Ìyá ọba Nikki, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ make contribution yín, ẹ káàbọ̀.
Kálẹ́ mà. Kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà. Ẹ bá mi power tap, ẹ̀yin èèyàn mi.
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ ń kú mi ẹ̀ tá a bá dé ọ̀dẹ̀.
Èkìtì State chieftaincy affair is the most, mi ò mọ̀ yẹn bọ̀, eléyìí tí èmi rí sí ojú èmi yìí.
Sister Maureen.
Mo gbé oṣù bàbá yìí, mo respect Ìjẹ̀bú, respect tí mo ní fún wọn wá times 1 million. Wọ́n jókòó, wọ́n dúró tán ni, wọ́n jáde tilétilé, tọmọdé tàgbà. Wọn ò ní kan Ìpẹ̀rù, wọn ò ní kan Ìṣàgámù, wọn ò ní kan Ìléṣe. Gbogbo Ìjẹ̀bú dìde with one voice. Orí Íńtánẹ́ẹ̀tì shake gbìgbìgbìgbì.
Àǹtí Maureen.
Bó ṣe ń ṣe show níbí náà ń ṣe show níbí náà ń fohùn lẹ̀.
Àǹtí Maureen.
Mo mọ nǹkan tí mò ń sọ o. Kò tí ì síbi tí ṣe rí ọ̀rọ̀ Ghana ẹni Ìbàdàn is the most àní níbo ni wọ́n ti ṣe irú ẹ̀ nílẹ̀ Yorùbá?
Àní òsì.
Tí èèyàn kan dà, èèyàn tó ní òun fẹ́ jọba, tó dẹ̀ ní agbára, tó dẹ̀ súnmọ́ ìjọba, tí àwọn èèyàn yẹn dẹ̀ dìde, tó dẹ̀ win, ẹsẹ̀ yọkan fún mi. Ẹ bá mi tọ́ka sẹ́yọ kan. Ẹ sọ ìlú náà fún mi, ìlú ẹyọ kan tírú ẹ̀ ti ṣẹlẹ̀. Ìjẹ̀bú ni the first. Wọ́n dẹ̀ ti dá nǹkan tó da sílẹ̀. Ẹ tí ì rí nǹkan kan, wàhálà wọn máa so tí wọ́n bá gbégbékúgbè wá bá wọn. Àwọn aráàlú máa dìde. Ẹ̀rù bà mí. You know why I'm talking like this? I was part of it because àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Mo dẹ̀ rí nǹkan tó ń lọ lórí platform mi pẹ̀lú fire for fire.
Bẹ́ẹ̀ni.
Ah, túwálè Ìjẹ̀bú ẹlẹ́nu gan o.
Sister Maureen.
Ma.
Nǹkan tèmi fẹ́ sọ lálẹ́ yìí ni pé ṣé rí ìgbà tí gbogbo wọn ti fohùn ṣọ̀kan yẹn, kò sí nǹkan tó lè yẹ tán ti ní no, and their no is no. Ṣé rí nǹkan tèmi wá fẹ́ sọ fún uncle ni.
Kai.
Ṣe rí nǹkan tí wàá fẹ́ sọ fún uncle ni pé uncle ọ̀dẹ̀, ẹ má torí pẹ̀lú ẹ̀dẹ̀.
Kẹ wá bọ̀dì jẹ́. Kí ló tẹ̀ ń gbé fídíò mi wálẹ̀ báyìí pípù? Ẹ kí ló dé tó ń gbé fídíò mi wálẹ̀? Ah.
For me.
Tó ń pè rẹ̀ ní Evans.
Kí ló dé tó pípù yìí kàn ń gbé wálẹ̀ ní gbogbo ìgbà? Kí ló dé?
Nìbàdàn. Bó ṣe ká tó lọ.
Ah, kí ló dé? O ẹ má jẹ́ jáde fún yín o, máa ṣe show mi kọjá ibi tó yẹ kí n ṣe dé o. Gbogbo ẹni tẹ́ ń ṣe, tẹ́ ń gbé fídíò mi wálẹ̀, mo ń wọ̀n níyìn o.
Sister Maureen, kí ló dé?
Kò yé mi.
Ah ah, why now? Ṣáàdọ́dọ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jèbúrẹ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Àdọ́dọ̀ yín.
Wọ́n máa ń jáde tán fún yín o, má dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ọdún kan mi ní kúrò ń do ọ̀rọ̀ yín o. Sọ̀bọ̀dá Wàsíù, ẹ sọ fún àwọn tó ń ṣe kán lọ stop ẹ̀.
Ṣá sọ̀rọ̀ aṣá àsọ̀rọ̀ Christian ṣe Ìjẹ̀bú là ń sọ àti kí gbogbo rédèrèdè ní.
Àǹtí Maureen, wọn ò gbádùn ni, wọn ò gbádùn.
Ọ èmi mo níbi mo ìláìkí yín ni o. Ẹ má jẹ́ bínú tán.
Bọ́n ṣe ń ṣe nìyẹn.
Ẹ máa jẹ gbà o, ẹ máa jẹ
Ebe ẹni pé máa ṣe fún wa ní 3 days ago náà nìyẹn.
Ọwọ́ wọn fẹ́ ọwọ́ wọn fẹ́ gé dànù ni.
Bọ̀dá Wàsíù máa ń wá bí wọ́n wà bí pẹ̀lú fake account.
Àbẹ́ẹ̀rí ni kí ló ń ka yín lára báyìí? Ẹ̀dẹ̀ wà ń gbé pékinní wálẹ̀.
Wọ́n ń gbòòtọ́ ọ̀rọ̀ ń bí.
Kí ló dé? Àṣàbù yín nǹkan tẹ́ ẹ ṣe
Tẹ́ bá tún
Wọ́n gbòòtọ́ ọ̀rọ̀
ní nà.
tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ máa jẹ gbà.
ń bí. Wọ́n ń gbòòtọ́ ọ̀rọ̀ ń bí.
Orí wọn ni ò pé.
Èyí tán fi máa lọ correct mistake wọn.
Orí wọn ni ò pé.
Kí ni gbogbo yẹn? Kí ló ń ka yín lára?
Ara ń ta wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ bá mi share, ẹ bá mi power tap, ẹ make ẹ finish, ẹ go ahead, ìyá mi.
Àwọn
Ẹ kẹ́ẹ̀tì ẹ̀ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ.
àwọn afipágbógun tí ò tọ́ sí wọn.
Ah, ẹ̀yin ni kẹ́ lọ tún wọ ara yín ṣe náà.
Àbí
Kò sẹ́ni tó force yín, ṣèbí tí bẹ́ẹ̀ lẹ́lẹ́ fẹ́ jọba, ta ló force yín?
Ìwà lẹ́wọ̀ ọmọ ènìyàn.
Ẹ ò bá mo ṣe gbogbo bí mo ṣe mọ iṣẹ́ nu kò ní bá ṣí ẹni tó ẹ̀ ní láìpẹ́ lẹ́nu mi ò dá o.
Ìwà lẹ́wọ̀ ọmọ ènìyàn.
Ẹ ò bá mo ṣe gbogbo bí mo ṣe mọ iṣẹ́ nu. Ẹ go ahead, ma. Ẹ continue.
Sister Maureen, bí mo ṣe sọ lọ pé
Ẹ continue, ẹ máa tó tẹ́ kù díẹ̀.
Uncle Ẹ̀dẹ̀ lẹ́wà o, ẹ má sì torí pé ẹ̀ ń lọ sẹ́dẹ̀ kẹ́ ẹ bà ọ̀dẹ̀ jẹ́.
Ó kù díẹ̀. Kò yé mi, bàbá mi mọ wáyé tó fi ń disturb podcast mi, kí náà ń bá kiri.
Torí tẹ́ ẹ bá dé padà tọ́dẹ̀ bá ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn o. Ẹ tọ́jú ìwà yín, ìwà lọ́ba àwúre. Ẹ má jayé àwọn ọmọ yẹn má yé yín. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn náà kán gbègbè káwọn ọmọ yẹn rógolo.
Wọ́n tiẹ̀ ti jẹ́, wọ́n ti jẹ́ máa yé.
Ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́, nítorí ọ̀la ni, nítorí pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí ó máa di ọ̀rọ̀ ìtàn. Ẹ rí i pé àwọn kan ti
Wọ́n ti jẹ́ iye ọmọ máa
Ó ti dìtọ̀ already náà.
Wọ́n ti ń túṣu désàlẹ̀ kòkò gbogbo ìtàn ìgbésí ayé yín báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ìkan sọ pé ọ̀rẹ́ òun ẹjọ́ ṣe kékeré ni, ó tú gbogbo ẹ̀ lánàá. Ara mi ṣe gbà ó, mo ló ti dójú ẹ̀ báyìí.
Ìtìjú ńlá.
Ọlọ́run.
Lọ́rọ̀ gàmúṣòro ni.
Ẹ jọ̀ọ́, ṣe rí Ìjẹ̀bú èmjòjò tó bá jẹ́ pé yẹn ni gbogbo wa ìṣọ̀kan, ṣe rí pé ṣọ̀kan ni. Tó bá ti sọ no báyìí, kẹ́ ẹ ti mọ̀ pé no.
No, no, wọ́n no o, àwọn eléyìí, àwọn eléyìí anything tó bá fẹ́ wọ́n á gbà á.
Àtọ́ bá dẹ̀ ti sọ yes, yes wọn Ẹ lè wá ti torí pé ẹ dé lọ́sọ̀kọ̀ òru kan kẹ wá máa fi ọwọ́ lálẹ̀.
Of course.
Ṣe rí orin tẹ́ kọ́kọ́ kọ yẹn, disqualify ni gédégbé, ẹ tójú wọn mọ́lẹ̀.
Ẹ wọ́n tún wá láyà láyà, wọ́n sọ fún yín pé kẹ́ ẹ pàdé ní pópó.
Ẹ tún wá ń kọrin. Oh my goodness, ẹ wá ní kán jáde tán fún yín.
No, ó ní ẹ fẹ́ bí máa play fún bọ̀dá ní láti gbọ́ yẹn.
Wọ́n dẹ̀ ti wọ́n ti jáde tán.
Ẹ ojú wọn yẹn, ẹ fẹ́ tójú gbogbo Ìjẹ̀bú mọ́lẹ̀. Ẹ mú kékeré ọkú o. Ẹ à ṣe rò pé Ìjẹ̀bú kéré ni? Wọn ò kéré, wọ́n dúró gidigba. Tó bá ti sọ pé yes, yes ni.
Wọ́n ti ẹ̀rí Jẹ̀bú fún ìyẹn lèmi ò like.
Ọmọ kékeré.
Àwọn ọmọ bá
Wọ́n tún wá gbà, wọ́n tún wá gbọ̀nà ilé ẹjọ́ lọ. Ẹ mọ̀ pé wọ́n sọ nǹkan tó lẹ́tọ̀ọ́ sí.
Ẹ tójú ẹ tójú wọn mọ́lẹ̀ bí
Wọ́n tún wá lọ kọ́ àwọn eléyìí ní àyà.
Ah, ẹ jọ̀ọ́ o, ẹ tún ìwà yẹn, ìwà gangan ẹ tún ṣe. Ẹ lọ tún ìwà ṣe. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ṣé ti rí pé ìwà ni àwọn Saheed gan wọn bá yín dá sí wọn bá yín, wọ́n wò yín ni gbogbo wọn, wọ́n wò yín, wọn ò dá sí. Mo dẹ̀ mọ̀ pé Barrister yẹn, ká ní kò kú ni, ó máa bá yín sòótọ́ ọ̀rọ̀, ká ló sì wà lórí ilẹ̀ alàyè.
Ẹ jẹ́ arán bọ̀dá mi létí, ẹ jẹ́ nǹkan tó ń sọ lélẹ́yìí. Ẹ̀hẹ́n. Ẹ ti gbọ́, ó ní tẹ bá bí òun lẹ́jọ́, tẹ bá bí mí lẹ́jọ́, à á pàdé ń pópó. Níbo lẹ ti wá pàdé báyìí, bọ̀dá?
Ẹ ṣe bá ti pàdé ń kókó báyìí, ṣe bẹ́yìn lẹ́lẹ́ẹ̀ṣe mọ́, ẹ̀yin lẹ́lẹ́ẹ̀ lọ́mọ náà.
Ìjẹ̀bú yarí, wọ́n yarí, wọ́n yarí.
Wọ́n yarí kanlẹ̀ ní pé ẹ má bá wọn try ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń try yẹn, wọ́n ní eré ọmọdé ni àṣekùn ọmọ ẹdun, òun lẹ̀ ń bá wọn ṣe. Ṣẹ́rí pọ́n jáde ńlé fún yín tán. Ọlọ́run, Ìjẹ̀bú ni mo gbé fún I'm part of them.
Wọ́n jáde tán o.
Ṣẹ́rí bọ̀dá ẹ̀ mọ̀ ẹ wò Ojoojúmọ́ ni gbogbo wọn ń gbàdúrà, wọ́n ṣe ń gbàdúrà lọ́jọ́ ìgbà lọ́ ń kírun lórí awọ.
Wọ́n kàn move from platform to platform ni.
Wọ́n dúró kan ṣòkòtò sílẹ̀ ń sọ yìí. Aláwọ̀ èèyàn wọ́n ń gbàdúrà lójú méjèèjì pé Olúwa o, má jẹ́ ká rí wàhálà Àwùjalẹ̀ yẹn, ẹni Ọlọ́run fẹ́, ẹni tó ṣèfẹ́ àwọn délẹ̀ tí ò ní kọ̀rọ̀ sáwọn lẹ́nu.
Wọ́n ní kó gbẹ́nu dákẹ́.
Tó máa rọ gbogbo èèyàn lọ́rùn.
Wọ́n ní ká gbẹ́nu dákẹ́.
Níwájú Àwùjalẹ̀.
Oh, Dr.
Ṣé rí pé ẹ rí
Omofela, thank you, sir. Thank you for the
Ẹ rí wa fi gan, ẹ tún wá ń kọ orin. Ah, Ọlọ́run.
Eh? Ó ní kẹ́ gbẹ́nu dákẹ́, so ẹ gbẹ́nu dákẹ́ mọ́.
Ọlọ́run, ah ah ah, Sister Maureen.
Ta ló wá gbẹ́nu dákẹ́ nínú ẹ̀yin àti bọ̀dá Wàsíù?
Bọ̀dá mi ni uncle ni.
Ìgbéraga.
Uncle pàpà gbẹ́nu dákẹ́.
Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀.
Ọlọ́run.
Ó tún wá ní òun ó fòun jò lórí. Ah, ẹ wo, ẹ jẹ́ ìdákẹ́ kí n máa wò. Ẹ má gbé fídíò tèmi wálẹ̀ mọ́ o. Tó bá tún jálẹ̀ kó tó èmi kan á dìjẹ̀bú lọ́wọ́ kan ni o.
Ẹ jọ ẹ má ẹ má gbé wálẹ̀ o. Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀.
Tí kò bá tún jáde, èmi á dìjẹ̀bú tán lọ́wọ́ kan ni.
Uncle, ó ń ká mi lára.
Tí bá dẹ̀ dìjẹ̀bú, ẹ ní like mi because mi ò dáa rárá. Tí bá bẹ̀rẹ̀ ẹnu mi báyìí, àyà.
Uncle, ó ń ká mi lára. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ má jẹ́ kí n ṣí, ẹ má jẹ́ n ṣí mítà fún yín o. So brother mi nìyí, èmi àti yín dẹ̀ wá.
ẹ jọ̀ọ́, ẹ lọ tún ìwà yẹn gangan.
Ẹ sọ fún ọ pé kì í ṣe show mi.
Sister Maureen, ìwà yẹn gangan ní kẹ́ ẹ tún ṣe, uncle. Ìwà yẹn ní ìwà yẹn gógógógógógógó ó ní kẹ́ ẹ tún ṣe.
Ẹ káàbọ̀, ẹ ṣé gan ìyá mi. Dr. Ọmọ, ah, ṣé ọmọ fẹ́ là ní àbí ọmọ jọ? Mo ṣàǹ pé Dr. Coker, ẹ kalẹ́ sà.
Ọmọfẹ́lá, Ọmọfẹ́lá.
Ọmọfẹ́lá.
Good morning.
Ẹ káàárọ̀ sà. Good morning, sir.
Good morning, everybody.
Okay, you're from America.
Yes, thank you. I will be brief and I'll be objective with what I want to say. I think the last time I spoke, I said I'm not going to speak for or against.
Okay, go ahead. You said so.
But you see, but we're going to talk objectively. But people reacted, but it doesn't really matter. Life is not all about emotions, but it's about objectivity. And I told the people of Ijebu that it's all a competition of technicality. Now, if we should be factual, it's not everything we know we say in public view. But what so many people have said about his character, about his faults,
Money gone. Yoruba Space TV, thank you for the money gone. Oh, go ahead, sir.
About his character, about his faults is very true. And you see, leadership is about example. And yes, technically, if we need to be factual, you can't carry people you want to lead to court. It shouldn't be you that should first go, if you are right anyway. But above all, you see, the reason why you will redraw is because, see, let's be objective. The issue that he redrew is not the issue. This is what we should learn from it. That if we're in position, we should always do the right thing. See, if it is not redraw, this is Nigeria government. They can put the wrong thing in place and everybody will just shout and keep quiet. But I bet you they've advised him because you see those people of Ijebu, technically, we understand that. You see, I spoke the other time that it's technicality they will use to strike themselves. We already know how he's not from that family and where he passed to enter that family from the paternal or the maternal angle. We already know that dimension. That is the reason why he went for that title. See, this is a game of calculation. It's a game of calculation. Eh? That was why he went for that title so that he can have some little technicality ground to be able to say something. But we know that that was why I said that day that it's an issue of technicality.
You said it.
So strike yourself with technicality ground. If because now I always tell people, if you're in the court, I can't be challenging you and be telling you what to use to attack me. It's you that needs to go and do your research and deal with me in your best way. So now they've looked at it technically, I guess, and they've advised him, Baba, that the more people these people unveil you to the grassroots, are you getting me? It will be an embarrassment to you. It's better you withdraw.
And he will become unpopular.
Yes, it's better you withdraw. Are you getting me? That's why he simply said that. But if you look at his background in school, how he came out from school, how he didn't go to school. So if you look at it, It will be a slap to those Ijebu people that are educated and advanced. That this person is bringing them.
Tẹ bá mọ àwọn what people are saying, wọ́n ní tí wọ́n bá ní tí wọ́n ní tí kí Wàsíù bá ti jẹ kínní yẹn, wọn ò tún gbọ́dọ̀, àwọn ò gbọ́dọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn mọ́, báwọn máa face wọn, wọ́n dẹ̀ máa drag, báwọn máa drag àwọn. You know Ìjẹ̀bú people, they are very, very, very wọ́n ṣàkọkú.
So, as I was saying, so what is important that me I want us to learn, because I like to learn from every experience. Are you getting me? I tell people in my local environment that, see, fight the fight that anywhere you are, when anybody hear you, they will back you up. Don't fight the fight that at the end of the day, yes, see, for someone to technically go and plan that position because you know such situation will happen, is a brave person.
That is it.
But you see, he has some good attributes that God loves, but he's using them wrongly. That's from my own personal view.
God bless you, sir.
Because God loves brave people. For someone to carry, you are wrong and you are carrying someone to court, is a high level of braveness. Are you getting me? It's a really high level of braveness. Now, if those people lose guide, if they are not careful, without braveness, we have people that are brave wrongly and they defeat people that are correct.
He will go.
That's what we should learn about life.
Correct.
So if you have the facts, go all head to the end point. That's why I tell people that when we have issues, police issue, don't be intimidated by anybody. If you have facts, hold it. Go after the game. Don't say someone have money more than you. There are sometimes you see these police are not foolish. These police are not foolish.
Ojú tiẹ̀ máa ń towó gbà mí.
These court are not foolish. So at times, you can actually be patient, and in the course of going through the process, you can just have someone that have sense among them, and God will say that no, this person have a case. That's why I tell people don't fidget over situation. But you see, if you fidget, the wrong person will be positioned there and nothing will happen. So it's all about knowing what you want and going for what you want. Is it in Nigeria that you say they are doing the correct thing? What is correct in Nigeria? But if you don't stand now, if those Ijebu people have challenged him and they don't have facts at hand, they will still lose.
Nothing.
Nobody will tell Alaji to withdraw. But because they are already pressing him on his process, are you getting me?
And he can't stand it anymore.
And they are bringing out facts.
He knows if care is not taken, things will go out of hand.
Yes, and they are holding his process, and these are facts. They are already going back to his background. And when people start doing background search over you, you see, they want to spoil your image over what is not. So the only best advice is you withdraw. I bet you in the next coming days, in next 2026, you see that they will give him another position somewhere because these are all political game and political tussle.
You mean Like a king?
No, not like a king, but they know how they always compensate themselves. It's someone of high places that have told him to withdraw.
I know.
If not, we know his character. He will not withdraw. We know him very well. Are you getting me? It's someone in high places that must have advised him, "Baba, don't worry. Relax. Don't worry. You are still fine." Are you getting me? But above that, this is what I want us to learn as an individual. If you go there yourself and you are the right stand, and person wey no dey correct, they will chance you this Nigeria.
Ah, wọ́n ní máa wo wọ́n ní ó gbọ́dọ̀ sùn ẹgbẹ́, ó gbọ́dọ̀ ó gbọ́dọ̀ rìndìn.
They will chance you fine, fine. They will chance you fine, fine. So because if they didn't tell him to withdraw, I know him very well.
Ah,
He no go gree for anybody.
but the people, there is no how, because the noise was too much.
The special thing about their noise,
The rejection was too loud.
Yes, the special thing about their noise that made it
And at the end of the day, it's going to cost APC a lot in the Ijebu Kingdom. And you know their way, they will need Ijebu, they need Ogun State 2027. They can do protest votes, and you see, and we have highly played. You know how many SAN, you know how many judges from this state? Do you know?
Yes, Very true. Very true.
Ah, do you know how many very well Mike Adenuga, all of them are from this state, oh.
Very true.
Ogun State, Mani, and Ijebu Kingdom.
Very true. Very true.
When they told me it's about 600 community under Awujale alone. Honestly, I didn't know.
Very true. Very true.
So it's a very powerful, assuming it's a small part of Ijebu King, bóyá àwọn ọba this way too. But in a situation, Wọ́n jáde tán fún wọn, ó ti pọ̀ jù.
Very now let me just round up. The beauty about the coming out and the noise is because they have fact at hand. They are going to the root.
Much.
If they don't have fact at hand, you see, government don't easily withdraw. They don't usually retrench.
And because it is clearing is not from those lineage.
But by the time it is clearing, it is clear.
And he cannot even prove it.
Yes. That's the and the beautiful thing
So how can I want to fight, I want to support somebody who doesn't have documentation to back whatever he wants to go for. So Any government that back that kind of thing, they want to cause war.
It's difficult.
Wàhálà máa ṣẹlẹ̀ ńlùú yẹn, wọn ò dẹ̀ fẹ́, wọn ò ní ìdí ẹ̀. And even the governor is Ijebu, and I just learned that he's from a royal home, so automatically he will be careful.
He's a prince. He's from a royal home. And now this is the issue he had.
So what do you expect?
This is the issue he had. In court, court deal with the game of evidence and proofs. And you don't have evidence, and you run to court.
Ẹyọ yìí, alájà, ẹ ṣe mi say sorry sir, there is a wrong narrative. Ẹ say Billionaire Adenuga is an Ibadan man. No, he's from Ijebu-Igbo. Ah ah, ẹ má tẹ̀ sọ rárá, kò ń ṣe Ìbàdàn, is from Ìjẹ̀bú-Igbó.
Wọ́n ti ń gbé Ìbàdàn. Ìbàdàn bàbá wọn.
Ẹ lọ, Adenuga is from Ìjẹ̀bú-Igbó. Go ahead, Dr.
Àní màmá Màmá wọn ni wọ́n ti wà Ìbàdàn sí.
Mufela. Mama is from Ìjẹ̀bú Òde, not Ìjẹ̀bú-Igbó.
Màmá wọn ni àwọn gan ti ń gbé Ìbàdàn sí.
Alájà Adénúgà Ìjẹ̀bú ni Adénúgà.
Àwọn Ìjẹ̀bú wà ń bí. Tí bàbá àti ìyá Ìjẹ̀bú ni wọ́n
Alájà Ìjẹ̀bú ni Adénúgà.
Ẹ máa ẹ máa ẹ máa Ẹ máa wà, ẹ lọ bèrè dáadáa, ó máa ẹ lọ ṣèwádìí.
tẹ̀dó síbàdàn ni. Eléyìí mo máa mọ ní o.
Ẹgọ́gù ẹ̀ lásán, ẹgọ́gù ẹ̀.
Madam
Àní tẹ́lẹ̀ ẹ
Ìjẹ̀bú ni
Madam Sẹ́rí, mi ò sọ nǹkan tí mi ò mọ̀.
máa gbọ́, ẹ lọ farabalẹ̀.
A ní ìdí gọ́gùn nu eléyìí, mo mọ àwọn ẹbí yẹn dáadáa tó.
Sisi Mure, ah, àná tí ń gbọ́n, ẹ lọ tẹ́ ẹ bá ṣèwádìí, ó máa yé yín, ẹ má worry. Ẹ padà.
Ìwádìí wo lẹ mo fẹ́ ṣe tí mo mọ̀ wọ́n?
Ẹ má worry, ẹ bá báwa náà ṣe rí tẹ́lẹ̀ nìyẹn. Bàbá oníbàbá ti ṣèwádìí ara ẹ̀.
They live in Ìbàdàn. Ìjẹ̀bú ni wọ́n. They are very they are ẹbí ìyá ẹbí Àwùjalẹ̀ ni, late Àwùjalẹ̀.
Àná ti ṣèwádìí ara wọn, ọmọ Ìbàdàn. Sister mi, ẹ mọ ibẹ̀ yẹn kọ́ là ń lọ lé ní, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀.
No, eléyìí tẹ̀sán yìí, no, mi ò ní fẹ́. Mo rí, mo mọ̀ pé eléyìí tí mo lè má mọ̀ yòókù, but this one you are saying right now, I know it. So go ahead, sir, sorry.
So the technical error Baba just did was that you don't have enough evidence and you went to court. Now, the implication of what you did, if government want to support you before, you've crippled them because when you go to court, the judge want to work with evidence and proof. Are you getting me? But assuming he didn't run to court, government can be playing politics and be calling those family, going front and back, doing this one and that one. But the moment you've rushed to court, you've crippled the hand of the government.
And there's something that he did.
Because government, the court,
They've not even picked their anybody from that lineage. So who is he taking to court? He took the governor to court. So I don't know whoever advised him.
And that's
He made some technical error there.
Yes, it's a technical error, highly technical error. So that's where his mistake came from. It's a technical error. Technical error. It's a big blunder. So his legal advisor didn't advise him well.
Heavy one.
They didn't advise him well. So thank you very much. That's just how I want to say.
Thank you, sir. Thank you, sir. Ani Adisa, ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ mà, ẹ kú ètò.
Ẹ pẹ̀lẹ́ mà.
Èmi ò ní nǹkan tí n fẹ́ sọ púpọ̀ nípa bọ̀dá Wàsíù tó fẹ́ joyè. Ọlọ́run yọ wọ́n tán lọ jẹ́ tán fipá jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap ẹgbẹ́.
Ṣe rí Tó bá máa tó ijọ́ 7 tán bá gbé adé lé wọn lórí, ọ̀tá wọn á fayé lẹ̀. Ọlọ́run yọ wọ́n. Kò sí agbára tán lè ní, kò sí ẹgbẹ́ tán lè ṣe, because adé Àwùjalẹ̀ kì í ṣe adé tán kàn máa gbé just for anybody tán máa délé lórí. Mo sọ lórí platform mi wípé tí àwọn afọbajẹgun ò bá ṣọ́ra, tán bá gbé adé lẹ́ni tí ò tọ́ lórí, nǹkan á ṣẹlẹ̀ nílùú yẹn. But Ọlọ́run ṣeun. Bóyá àwọn gan-an, bóyá bọ̀dá Wàsíù, bóyá ó ti sùn, bóyá wọ́n ti fa àwọn nǹkan kan hàn án. Ọlọ́run yọ wọ́n, kò jẹ́ bó ṣe jẹ́. Kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ orí wọn.
Ìjẹ̀bú òjòjò wọn, orúkọ wọn rò wọ́n, ah, wọ́n try o, ah, Tuale, respect wọn pọ̀ sí. Try, wọ́n try, wọ́n try, wọ́n try. Ìjẹ̀bú try. Ah, grateful heart rèé, ó dé àwọn Ìjẹ̀bú nù.
Àǹtí àǹtí
Ẹ kálẹ́. Kí ló pa yín lẹ́rìn?
Ṣé mi ò sọ fún yín jọ yẹn tẹ́ nínú ó lè jẹ́ o.
Mo já mo máa gba o, mo kó jẹ, mo kó jẹ lónìí rọṣọ owó tí mo sọ, mo kó jẹ. Yorùbá Space TV, thank you very much, I'm grateful. Ẹ ṣé o, ẹ ṣé o, thank you.
A ti mọ̀ pé kò lè jẹ́, ó kàn lẹ́nu ni, ó kàn lẹ́nu ni. Though we are tí mọ next move wọn ṣá o.
Kò sí next move, èèyàn ti ah, ah, kò sí next move, kò sọ́nà, road ti block.
Because what he said was he discontinued the court case.
Àní ẹ ó ti withdraw iṣẹ́, òun ló lọ, ó dẹ̀ withdraw.
That's what he said. Yes. So,
So what do you mean? Kò sí nǹkan, kò sí nǹkan kan, ó ti fi ó fèrègé ni, ó sá dànù.
It's so funny.
Ẹ lọ ka iye sand, ẹ má jẹ yẹ̀yẹ́ o, kí ni ọ̀rọ̀ yẹ̀yẹ́ kọ́ o. Go and count the number of sand from Ìjẹ̀bú Kingdom. Ẹ ka the number of doctors from that place, the number of businessmen from that place.
Wọ́n ti mean ẹ̀ gan.
Go and Ìjẹ̀bú, ẹ wo, mi fẹ́ sọ̀rọ̀, ẹ yẹ lọ ka àwọn Ìjẹ̀bú tó ní ọlá, tó mìlá, tó lélẹ̀. And they don't joke from fún nǹkan tá a rí yìí, wọn, they don't joke with Awùjalẹ̀ throne rárá rárá rárá. And the worst part of it, ṣe fẹ́ gbọ́, gbogbo Ìjẹ̀bú ló dìde, wọn ò fẹ́ mọ̀ pé nǹkan Ìpẹ́rù o, ìkan Rẹ́mọ, ìkan Ṣàgámù, gbogbo wọn yarí pátápátá. You can ní the whole of Ìjẹ̀bú, one one ò ní, kò ní 2% support.
Kò ní o. Kò ní o. Kò ní 2% support.
Mi ẹ lè ka èèyàn mélòó lẹ lè kà ń bì láti jọ́ta ti ṣe show tó dúró tán bí tó kó máa kanta àwọn Sister Yétúndé, máa kanta Aṣíwájú, kanta Grateful, gbogbo àwọn tó ń jáde yẹn, kò sí. Even from his own lineage, from his own family, from his own immediate family.
Because wọn wá láti bẹ̀ ni.
Lara Ford ló ní two percent kẹ̀, ó ló ní 0%.
Because kò sẹ́ni tó dìde pé ààrẹ ọmọ wa ni o.
Ẹbí ẹ̀ gan-an Wọn ò jáde fún.
Kò sí. Ẹ mọ̀ pé kò ń bẹ́bí ṣe number one. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀kẹ̀rẹ́, ibẹ̀ kọ́ ló ti wá. So you cannot fight ibi tó ò ti wá. It's like kéèyàn kọjá àyè, ó kúrò ruling house kan, òun bọ̀ bòmíì.
No, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó ti plan for a long. Gbogbo ilé tó ń kọ́ṣẹ́ òṣàgbọ́ lámì mọ orúkọ tó ń pè é, gbogbo yẹn wọ́n kọ hòtẹ́ẹ̀ tó ń ṣe, bakery tó ń ṣe, ó mọ̀ọ́mọ̀ ṣe yẹn because of.
Wọ́n yìí máa wó yẹn gbẹ̀yìn ni.
Ah, ẹ má ṣe yẹn ò jẹ́ bóyá.
Àánú wọn ò lè wo kí ló dé business ẹ̀ ni. Wọn ò lè wo.
Uncle Jones, you said so.
But tí ò bá ṣọ́ra, wọ́n lè gba olórí ọmọọba yẹn lọ́wọ́ ẹ̀.
Èmi náà rí pé wọ́n ti àwọn tẹ̀ ń lérí ni wọ́n làwọn máa yọ yẹn.
Tí ò bá ṣọ́ra, tí next Àwùjalẹ̀ tó bá débẹ̀, wọ́n lè yọ because nǹkan tó fi fẹ́ da gbogbo ẹ̀rú nìyẹn.
Wọ́n máa strip ẹ̀ that one.
So wọ́n lè yọ kúrò.
Wọ́n tẹ àwọn yẹn ti sọ pé àwọn máa gbà lọ́wọ́ ẹ̀ pé kò lè jó lórí ọmọ ọba because wọ́n làwọn ò fẹ́.
But Olórí ọmọ ọba wo ni gangan? Wọ́n kàn fún lólórí ọmọ ọba Ìkìlẹ̀ náà pé Ìjẹ̀bú Ìkìlẹ̀.
Ẹ ṣe mọ̀ pé ẹni tó fún táìtù yẹn kàn fún táìtù pé kinní ni òun lòun ń change ìtumọ̀ táìtù yẹn
Ẹ mọ̀
Akilẹ̀ ló ń pè é, kò ṣe kílẹ̀ o, akilẹ̀ ló ń pè é, kò ṣe kílẹ̀.
nísìnyí.
Ẹgbọ́n kan sọ wọ́n ní but serious, èèyàn kan ti ní but seriously, seriously, he must tell us where he's from. Wàhálà ẹ̀yin ọmọ Nàìjíríà yẹn níyàwó.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé tán bá jọba, wọ́n yìí máa yan olórí ọmọ ọba gangan ìdílé yẹn. For example, ẹ jẹ́ n ṣe sample kan fún yín. Ṣe rí ìlú àwọn ọba first class wà dáadáa. Ṣe rí Àwùjalẹ̀, kì í ṣọba yẹpẹrẹ.
Mo ní wọ́n ní 600 community ló wà lábẹ́ ẹ̀.
Abẹ́òkúta kì í ṣọba yẹpẹrẹ, àwọn first class ọba nìyẹn. Àkárìgbò first class ọba ni. Ṣe rí àwọn ọba tó wà lábẹ́ wọn gangan náà ń pè ní ọba ìlú yẹn, but first class ọba wà. Irú èmi sì mo wá láti Ìrọ̀lù. Ọba tó wà Ìrọ̀lù
Níbo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìjẹ̀bú náà ni.
Ìrọ̀lù.
Ìjẹ̀bú ni láftà Ìlíṣàn. Ìlú yẹn tóbi, so o ìlú kì í ṣe pé ó tóbi náà, but ó tóbi, àwọn olówó, everything jáde láti bẹ̀. Irú ìlú yẹn, ọba tó wà ńbẹ̀ gangan, àbúrò bàbá mi ni. Bàbá mi wọ 99 kó tó kú. Ó wá fi bàbá mi ṣe olórí ẹbí.
Tó yé yín?
Bẹ́ẹ̀ ni.
Olórí ẹbí ọba yẹn, ó fi ṣe olórí ibẹ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọmọbìnrin, ṣe mọ̀ pé bàbá mi, nídìílé bàbá mi, ọba ni. Nídìílé ìyá mi, ìyálòde náà ń jẹ. Ìyálòde ìlú wa gangan gangan gangan, àbúrò ìyá mi ni, ó ti wọ 89. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ṣe rí bàbá ọkọ mi ni mo lè pe Wàsíù torí mo Mo fẹ́ ọkọ níjẹ̀bú Òde.
Wà wọ́n. Ó ní kán pa, ó ní káwọn Ìjẹ̀bú ká ẹ pàdé pópó.
Ṣe rí àwọn nǹkan tó rọ̀ mọ́ àwọn nǹkan tó
Ẹ dẹ̀ fi hàn ẹ pàdé ẹ̀ ń pópó lóòótọ́.
Ṣe rí àwọn nǹkan tó rọ̀ mọ́ bọ̀dá Wàsíù, ó pọ̀ gan. Ṣe rí, ó gbójúlé àwọn nǹkan kan tó wá yíwọ́ padà fún un.
Ẹ alágbára ni.
Ìkíní, èèyàn gbọ́dọ̀ ṣe obìnrin. Èèyàn gbọ́dọ̀ ṣe obìnrin, èèyàn gbọ́dọ̀ sọ pé báwo ni tóbìnrin jẹ́ nínú ayé yìí.
Kí lobìnrin máa ṣe?
Then ìkejì
Ẹ jọ̀ọ́, ẹ bá mi. Bàbá màmá wọn ti ń bá wọn ní màmá is not from your bàbá ọkọ because it's not from Ìjẹ̀bú Òde.
Ìkejì ní Ok, bọ̀dá Wàsíù. So ìkíní ni obìnrin.
Ẹ bá mi power tap, ẹ love program, ẹ bá gbé like yìí síwájú ṣẹ́ ẹ like ẹ ni.
Ìkẹta ìkejì tó ṣẹ̀ ní pé ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó lákọ, ó lóbí, ó lákọ. Ó ti ṣe àwọn àgbà. Ẹ wo àwọn mùsùlùmí yẹn, ṣé mọ̀ pé wọ́n ò sọ̀rọ̀?
Wọ́n ní wọ́n ganu sí ganu sí ganu sí, ó tún fi kọrin.
Ẹ wo bó ṣe ṣẹ̀ wọ́n, wọn ò sọ̀rọ̀, wọ́n mú mọ́ra, wọ́n tún ní kó bẹ̀, ó lóun ò bẹ̀, ó lóun tún jọ ìṣẹ̀lẹ̀, ó ní láyé, ó lóun tún jọ ìṣẹ̀lẹ̀.
Ó ní láyé.
Àwọn àgbàlagbà máa ń pòwe pé wọ́n ní ọmọdé búròkò ó bojú wẹ̀yìn, kì í ṣejọ́ kan lolúwere ń pààyàn. Ṣẹ́rí, wọ́n ti rẹ́kẹ̀, wọ́n ti parí iṣẹ́ ẹ̀ ni, wọ́n ní kó lọ ṣìṣe ni.
Ó yẹ ká tẹ̀ wá bẹ̀rẹ̀ sí í fura sí wọn because ẹ wò ó, látìgbà tí màmá wọn ti kú ní gbogbo àwọn wọ́n ń ṣe tẹ́lẹ̀ ọ̀bọ̀ nísìnyí ó wá pọ̀ sí i, wọ́n ganu sí pléènì.
Iṣẹ́ Ṣẹ́rí, wọ́n ní kó lọ ṣìṣe ni. Ẹ tún wá
Ẹ wo tìgbà pléènì yẹn, èmi rí i pé ìgbà pléènì yẹn àbìlú ńlá ni.
Ẹ dúró, ṣe rí ojú tèmi fi wò ó, Sister Maureen, ní pé ẹ wo Emmanuela tó fẹ́, ẹ wo the way tán fi yapa. Emmanuela ò kéré láyé o, ẹ lọ kọ sílẹ̀. Emmanuela kò kéré láyé, àgbà gidi ni Emmanuela. Ẹ rí pọ́mọbìnrin yẹn kàn ń ṣe fàájì ẹ̀ lọ because ó fẹ́ fi Emmanuela tún mú òkè ń bì kan, ṣùgbọ́n ó tún wá kọjá àyè ẹ̀ ló fi ṣubú. Ẹni tó bá mọ Abẹ́òkúta dáadáa, tó bá mọ ẹni tó ń jẹ́ Emmanuela, kó lọ bèrè. Emmanuela ò kéré láyé.
Àwọn èèyàn sì ní who knows her.
So Ọlọ́run kàn fẹ́ fi ìwà ẹ̀ hàn yìí pé wọ́n ní kángun kọ̀ǹgù kángun á kángun síbì kan, òun lọ̀rọ̀ ẹ̀. Òun bá lọ sórí ó wá Nǹkan tó ṣe ń sọ pé
Ibi tó pọ́ǹgù sí yóò dáa, ìtàn yóò ní tán lẹ̀. Internet doesn't forget. Ìtàn burúkú leléyìí.
Tó ẹ̀yin
Àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ, àwọn àrọ́mọdọ́mọ wọn máa bá àrọ́bá ìtàn burúkú tó wà nílẹ̀.
Ṣé mọ̀ pé àwọn ọmọ ẹ̀ kan wọn ò ń yọjú pé àwọn ọmọ ẹ̀ tán ju tó jẹ́ lọ́ọ̀yà yẹn.
No.
Tó ju tó
They say Emmanuela father is babalawo in Abeokuta. Ayé ayé. Ẹjẹ́ Emmanuela kọ́ la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́ni o.
Irọ́ ọkọ̀ ń sọ àwọn ẹ kò
Emmanuela ò ṣẹ̀yìn o. Ẹ fi Emmanuela lẹ̀, ẹ̀yin ayé. Ẹ̀yin ayé.
Fáǹsì mi ni Emmanuela, mo máa ń tẹ̀lé, ṣùgbọ́n Emmanuela ò kéré láyé.
Ẹlẹ́nu rẹ̀ sọ o. Ẹ lè sọ ohun tó wù yín o. Ẹ kì í sọ ọ́ lọ́wọ́n ọba.
Tó ó ti ṣẹ̀, ó dẹ̀ ó dẹ̀ ti dá.
Ẹgbẹ́ Emmanuela lẹ̀.
Mo mọ̀ pé tó bá wà ń korodo inú yàrá ẹ̀ kan, ó máa máa gé kàjẹ ni.
Kò a ní ìtàn tó wà nílẹ̀ yìí sẹ́ ẹ̀. Ìtàn tí ó tí àrọ́mọdọ́mọ.
Ìtàn tó jẹ́ pé ó ti fi ra èbú fáwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọkùnrin.
Because bóyá wà yẹn, wọ́n máa bú wọn kiri ni. Ọ̀tọ̀ ni pé wọ́n ní bàbá ẹ̀ gangan kò dẹ̀ sí ìbọn ọ̀tá kó sọ pé irọ́ ni. Wọ́n sọ pé bàbá ẹ̀ ò mọbi tó ti wá. Àbẹ́ ẹ̀ gẹ́ẹ̀tì ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi.
Ṣe rí ọmọbìnrin ọmọkùnrin yẹn, ah, no, no, no.
No, Eléyìí ò ń ṣe pé èèyàn ò ní tìjú, èèyàn ò ní tìjú.
no, no, no.
It's like the rise and fall of K1 ni. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni bàbá tó lẹ́nu pa, K1 lẹ́nu pa.
Ó lẹ́nu pa. Ó wá play Ó wá play ní Manchester bí one hour ló lò.
Ó ní ẹnu. Ó lẹ́nu ó lẹ́nu Confam ni.
Ó wá play Manchester one hour ló lò.
But tí ẹ bá pìtìpìtì ayé bá big time.
Ó dẹ̀ gba thirty thousand pounds.
How can
Ẹ wo orí tó ṣẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
No Ẹ nǹkan ẹ̀kọ́ tí ò yé àwọn èèyàn ni pé o ò ní ìdá àti lówó, o ò ní ìdá àti lọ́lá kó tó mọ ibi tó wá. Ó ń sọ pé irú ẹ̀ bàbá 68 pẹ̀lú ọlá ẹ̀, pẹ̀lú orúkọ ẹ̀, pẹ̀lú ibi tó mọ̀yàn dé, wọ́n ní ò mọ ibi tó ti wá. Ẹ mọ̀ pé tí a bá ka ẹrú, kí náà sọ pé ó máa ṣẹlẹ̀, inú ẹrú á bàjẹ́.
Ó bàjẹ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ sà o, káàbọ̀ sórí ètò.
Yes ma. Èmi kàn fẹ́ chip in sí ọ̀rọ̀ yìí ni because ọmọ Ìjẹ̀bú-Òde lèmi náà.
Ẹ káàbọ̀.
Yes ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá kan Fìdípọ̀tẹ̀ gangan gan, Aláàjì ò lè jẹ́ because
Wọ́n ti sọ fún wa ń bẹ̀ already, a ti mọ̀ yẹn.
Fìdípọ̀tẹ̀ gangan fún ara rẹ̀ gan, wọ́n ti pín sí méjì. Tẹ́ bá lọ wo bàtán jẹ́ lórí ọmọọba, Àwùjalẹ̀ ni pé ọ̀n jẹ́ lórí ọmọọba lásán, wọ́n máa ń fi Ọ̀túnba sí lẹ́yìn.
Ẹbọ tún bá wa kùsù gan fún ara ẹ̀, ó béèrè lọ́wọ́ wọn pé níbo ta ni bá wọn náà tó béèrè lọ́wọ́ wa pé ta ni bàbá ẹ̀, níbo ni ìdílé tiẹ̀ ti wá nínú
Nǹkan tó pa bàbá yàwá bí yẹn nìyẹn, Ọ̀túnba wọn gangan, nǹkan tó pa bàbá yẹn nìyẹn náà.
Ẹ̀ẹ́n, mi ò mọ̀ yẹn o.
Ìgbà tó fi tó yọ fún ní olórí ọmọọba, Ọ̀túnba Ṣùbọ́mi, ìgbà tó jẹ́ olórí ọmọọba, ó jẹ́ Ọ̀túnba sí, wọ́n ní pé wọ́n jẹ́ olórí ọmọọba lásán kó máa fún ní, so wọ́n wá fún ní Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀.
Ẹ mo sọ fún wọn, àwọn èèyàn bíi bàbá àwọn èèyàn ló sọ fún
Bàbá yàrá bí bàbá yàrá bí dẹ̀ ní Ọ̀túnba Fìdípọ̀tẹ̀. Àwùjọ wa ní pé ó yàtọ̀ pé ìkan Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ìkan Fìdípọ̀tẹ̀. Bàbá yàrá wa ní sọ́kọ̀ tó jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní pé fẹ́ gba
ipò lọ́wọ́ àwọn ni.
Ibi after one bàbá yẹn kú náà, kó tó fídíò lórí YouTube kó tó sì bàbá yẹn, tẹ bá rí ègún tó gé kí bàbá yẹn tó wọlé ẹjọ́ yẹn. Ọmọ Fìdípọ̀tẹ̀, ẹ lọ fídíò wà lórí YouTube, ègún tó gé àtọ́ àtijọ́ kúrò fún ọmọ pé ìrònú yẹn ló pa bàbá yẹn o. Ìgbà tó jẹ́ wọlé ìwò ìrònú tó pa ègún tó gé kó tó wọlé ẹjọ́ yẹn. In fact, tó kó bá kan Fìdípọ̀tẹ̀ gan, ọ̀hún lè fi jẹ́ because wọ́n ti pín sí méjì. Àwọn tó support ẹ̀ gangan gan, wọ́n ti dẹ́ wọ́n fi wọ́n ti dẹ́wọ̀n ló support ẹ̀, kó ṣe wọ́n ti gangan ló support ẹ̀. Wọ́n ti dẹ́wọ̀n yẹn. Tẹ bá wo, tẹ bá dé dẹ́wọ̀n sí iwájú ilé bísọ̀nù bá jọ ìbọn lẹ bá nà mọ́ bẹ́ẹ̀.
Bó fẹ́ jọba.
Ẹ níbi orí tó ti máa ń bọ òòṣà.
Àwọn ò ṣe bọ́ọ̀tà bí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú ṣe bọ́ọ̀tà yìí kó jáde káwọn náà Káwọn náà campaign online bí ọmọ Ìjẹ̀bú ṣe dúró tán yìí, àwa ò rí wọn.
Ìjàgbọ́dá yẹn. Àwọn ẹlẹ́bi làwọn yẹn. Àwọn ẹlẹ́bi làwọn yẹn, àwọn ẹlẹ́bi àwọn yẹn gangan gangan yẹn, ìfẹ́kọ̀tẹ̀ ọ̀ kò lè jẹ́ ẹ̀ because ibi tó ti gbà tó wọ ìgbẹ̀bí yẹn, ibi tó ti òòṣà Ìjàgbọ́lá ibẹ̀, ibi ilé gangan gan tó ti mọ ilé yẹn, ẹni tó mú wọlé ibẹ̀ yẹn, Ìtẹ̀lé bóyá gẹ́sọ̀, òun ló lórí ẹbí ibẹ̀ yẹn. Ká ní pé kò tí lè jọba ní tẹ̀lé ni, ìyẹn ló máa jẹ oyè yẹn. Bòsì yẹn náà fẹ́ jọba níjẹ̀bọ̀dẹ̀ sí àbíyá pé kó tó kàn á pẹ́ tó bá kọ́ tóun bá lọ, tó kàdékìlá yẹn bá lọ, á kan fìlẹ̀gbùwà, bá kan fìlẹ̀gbùwà, á kan fìlẹ̀pọ̀tẹ̀, á kan gbélégbùwà padà kó tó wá kan ìwọ. So tètè lọ sí oko yín ó fi jẹ Ìtẹ̀lé bóyá gẹ́sọ̀. Nǹkan tó ń dùn wọn ládi ní pé ìgbà tí bàbá yẹn wà láyé tọ́ fún bàbá wọn lórí ọmọba, nítorí ìjà wà láàrin yín, ó dẹ̀ kọ́ fẹ́sẹ̀ pé à ṣùgbọ́n mi ò mo fẹ́ lórí ọmọba. Nǹkan tó ń dùn ọmọ yẹn pé
Wọ́n ní wọ́n ní King Wasiu did not enter Ìpẹ̀bí o.
Ẹ òkè bí kò fi ti dẹmọ náà ni
Kí náà tẹ̀ ní kí náà pé nǹkan tán ni wọ́n ṣe yẹn o.
Ọkọ̀ òun náà kọ́ ó fi dẹmọ ní ìgbà tí bàbá ṣùgbọ́n mi jẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀
Àwọn èèyàn àwọn èèyàn ti tú wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa.
Ṣùgbọ́n mi ò ṣe nǹkan bẹ́ẹ̀ náà, ó kàn fi ó fi gbé lọ́ fi gbé rẹ̀ lárugẹ ni. Nǹkan tó nà Láàdì àti Bọ́lájí yẹn pé Àwùjalẹ̀ fi kọ̀ǹfẹ́sì bàbá wọn báyìí máa gbé oyè yẹn kúrò nílé ọ̀wọ́n ọ̀wọ́n ti bí pé at least bí bàbá wọn yẹn kú yẹn, kó tẹ̀ fún kan náà méjì, bí a kó fún Bọ́lájí ni ọ̀ kó fún Láàdì gbà tó kò ṣe oyè Kò ṣe Ìjẹ̀bú náà.
Ó dá àwọn ọmọ bàbá Ṣùbọ́mi yẹn.
Àwùjalẹ̀ kọ̀ fún, ó kọ̀ fún bàbá yẹn fún wa pé ọ̀rẹ́ òun kọ́ sẹ́tẹ̀ bàtọ́ ń jà tó jẹ́ parí ìjà. Kò ṣe ìpọn tó ṣe bẹ́ẹ̀, kò ṣe pé bí a oyè lákàn tó ń ṣe kínní normal pé ọ̀rẹ́ mi ò mọ fún ẹ, mo kò dá lọ́lá. So wọn kò tó bí ọjọ́ bá ọjọ́.
Ilé ìtẹ́, our heritage UK, thank you. Ilé ìtẹ́ náà pé nǹkan tí Chief
Gbogbo yẹn, ìgbà tí ṣùgbọ́n mi jẹ́ kò ṣe kankan bẹ́ẹ̀ yẹn, òun kàn ń pákéjì ara ẹ̀ ní.
Wọn ṣe nǹkan, kò sí nǹkan tó yóò yẹ wọn ṣe.
Ẹ bọ̀, ṣe mọ̀ pé nǹkan tí kì Alhaji Wasiu ṣe yìí, ẹ mọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ ṣe, ó ti ń plan ẹ̀.
Tẹ bá ń gbọ́ láti láti 80 Èmi àti ẹ àjọ máa jáyé ọba pé ó máa sọ lórí ẹ láti 80 ló ti ń kọ, ó ti ń plan ẹ 80 ló ti ń plan ẹ kí ni kò ṣe pé kí ni kò ṣe ọ̀nà 90, 80 ló ti ń plan kí ni lẹ̀.
Ó ti plan ẹ̀ ti pẹ́.
Ẹ mọ ìyàrá tí Àwùjalẹ̀ ti pè é kó wá joyè tó ní òun joyè, gbà tó lọ da Máyégún tó dé ọjọ́ yẹn ní wedding 2020, mo rántí February 20, I mean January 20, 2020, tó gbà wáyé tó dé, tó sọ fún Àwùjalẹ̀ pé à bàbá wọn ti jẹ Máyégún ilẹ̀ ìwà. Àwùjalẹ̀ ní pé ta ló fún ẹ lóyè? Ó ní Aláàfin. Ó ní kó lọ pa Aláàfin wá.
Ah.
Ẹ lọ wo fídíò yẹn, ó wà lórí kíní kéésì, ẹ lọ wo pàtó Aláàfin dẹ̀ tẹ̀lé pé wáyé tó sọ fún bàbá pé ó fẹ́ joyè. Ó wá dọ̀bálẹ̀. Ọjọ́ yẹn ni wedding ni ọmọ àtò ó dìlé, ó wá sọ pé ọ̀wọ́n ṣe mítì lọ́wọ́, ó dọ̀bálẹ̀ báyìí. Aláàfin kan báyìí pé wáyé tó sọ fún bàbá. Ẹ lọ, ó wà lórí kíní, ẹ wo, ó dọ̀bálẹ̀ báyìí. Aláàfin kan báyìí pé wáyé tó sọ fún bàbá pé wọ́n fẹ́ ní Máyégún. So bàbá wa, bàtí bàbá wa kú yẹn, bàtí bàbá wa ṣùgbọ́n wa kú yẹn, ó wá fẹ́ gba olóyè ọba yẹn wọlé because ọmọ pé tó bá jẹ́ ọmọọba ó lè joyè, tó bá joyè ó ń ṣe ọmọọba, ọmọọba ó ń joyè.
Mi gbọ́ lè rí o. Nǹkan tí èèyàn nǹkan tí gbogbo wọn sọ.
Ọmọọba ó ń joyè láyé. Nǹkan tí Kàsálẹ̀ fi joyè níjẹ̀bọdè nìyẹn, pé òun fẹ́ jọba náà, bá lóun fẹ́ jọba lọ sí tèléwé ìgẹ́sọ̀ lọ jọba ńbẹ̀. Ọmọọba wọn ti fún ọ̀njọ́ ọmọọba òun joyè, bá joyè òun ṣe ọmọọba.
Wọ́n yè jẹ́ sọ.
Tó wọ́n fẹ́ gba olóyè ọba yẹn wọlé pé bí àtọ́ máa ti jẹ olóyè ọmọọba o, tí bàbá yẹn ti lọ, wọ́n lè fi kò possible. Ẹ mọ adúlọ̀ tó wà níjẹ̀bọdè.
Nǹkan tó sọ nínú orin tó sọ nìyẹn pé bàbá mọ̀ nǹkan tó ṣe, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọn ò ní fòun jo lórí ọmọ ọba.
Ẹni tó bá ní báyìí last year, ẹni tó bá ní báyìí ní last year, tó bá ní palace last year 2024, pàtó dé palace, ẹbí nǹkan tí àwọn kìíní ṣe fún ọ, balógun láwùsá, àwọn tó balógun ṣọ̀tẹ̀, wọ́n lè sẹ́yìn ní wọ́n jókòó sí àyè tí ṣòwò máa jókòó sí, wọ́n ní kò ṣàyẹ nìyẹn, wọ́n lè sẹ́yìn. Àwọn balógun láwùsá pé kò ń ṣàyẹ nìyẹn, ó lè jẹ́ olóòmọ bá ibẹ̀ kọ́ kò sí because mọ́yìn má tó lélẹ̀ táwọn ìjọba bá jókòó ẹgbẹ́ ìṣòwò máa ń bẹ̀ kí báyọ̀ tó kú bẹ́ẹ̀, báyọ̀ tó kú báyọ̀, báyọ̀ máa lẹ́gbẹ̀ẹ́ kejì, báyọ̀ kúkú ọ̀gbẹ́nọjà àná. Later bàtí báyọ̀ tó kú, gómìnà wà lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n máa ní ẹgbẹ́ kejì. Ọjọ́ tó yẹ fún léwọ́n báyẹn tó lọ káàkiri gbogbo Ìjẹ̀bú tó dé ọjọ́ yí ẹjọ́ kejì 24, ọmọ ẹ̀ ṣe ojúdọ̀ba, ó wà ní kò sí yíya yẹn. Àwọn balógun láwọn ọ̀ lè dànù ni àwọn tó ń balógun ṣọ̀tẹ̀ pé ó lè jẹ́ lówó ẹ̀wọ̀n yẹn bẹ̀ kó ṣàyẹ̀ nìyẹn. Yẹ́ yìí kò wá palace ní yẹ́ yìí. Ojú ẹ̀ tì kò wá palace ní yẹ́ yìí.
So ó ti ń ní àwọn resistance tẹ́lẹ̀ àwọn èèyàn mọ̀.
Ó ti yé ó ti fẹ́ máa gbé súnmọ́ pé à wọ́n lè dànù pé ó lè jẹ́ olówó ọmọ bá ayẹ yẹn kọ́ ayẹ ọmọ máa tẹ́yìn bẹ́ẹ̀ ọdún yìí ayẹ yẹn ẹnì kan jókòó síbẹ̀ kí ló wà ní ló wà sí àṣẹ Àwùjalẹ̀, olóògùn ọ̀gbẹ́nọjà Sọ́ni Kúkú. Bàbá wá sí palace lọ́dún yìí, but bàbá sick. Ológun ló wà, ọ̀gbẹ́nọjà ló wà sí.
Nígbà tẹ̀sẹ̀ léyà tẹ̀sẹ̀ ojúdọ̀ba ọdún.
Yes, ológun ni ló for now, ológun ni ló wà palace nísìn. Gbogbo wọn ẹ̀dẹ̀kẹ̀ wọn support ẹ̀, gbogbo wọn balógun dáhùn sáyẹn láìkẹ́ gbogbo wọn yẹn, wọn bí ọdún gbogbo wọn lọ́nùgà wọn àga wọn ọmọ ṣùgbọ́n àwọn aládìyẹn wọn tẹ̀lé rí. Kí ló ní ẹ olówó tó wà ní Ìjẹ̀bú-Òde ni tó máa ka 50 wà látàlẹ́ kò sí mbẹ̀ níjẹ̀bú-Òde, olówó tó wà ní Ìjẹ̀bú-Òde. Ládi máa rà pa. Ládi máa ó máa rà á rà pa. Èlò ló ní lọ́wọ́? Àgbàtọ́ wọn ti wà ní billionaire tó ti káwọn ọmọ billionaire ní Nàìjíríà ni láti 110 tó ti kálá mọ́ billionaire.
Bẹ́ẹ̀ni.
Ó kọ́ bí ó ṣe náwó ní tẹ̀bí tó wọn fẹ́ sí lọ́sẹ̀ tó bẹ̀rẹ̀ tó ń pìkì ní lọ́sẹ̀ náwó pẹ̀lú owó yẹn pọ̀ 220. Ẹ máa dúró àwọn tó wà ní kinní ni ìdókò ṣe yẹn, ó kàn ṣe eré ni, kò sí kò tó lè ṣe níjẹ̀bọdè. Òun náà ti mọ̀ pé ó ti pé wàhálà yẹn pọ̀ pé ojú kan máa tòun ní kó tẹ withdraw, ó máa tẹ́ ni ó fara pé kó n fi gbogbo wàhálà yẹn lẹ̀, kò lè jẹ́ o. Ó ń ṣeré ni. Àwọn tó wà níbẹ̀ tó jẹ́ mọ́ ẹbí gan ọtí sẹ́tù wàhálà yìí lọ lọ́wọ́, ká má sọ pé ìwọ̀tẹ́ pé wọ́n láti ta ọtí kẹta ara wọn.
Because they said wọ́n láwọn kan wà tó jẹ́ pé wọ́n máa fún gbogbo wọn ní rice. Wọ́n ní kí ló ṣe fáwọn? Wọ́n ní kò ṣe ìkọ̀kọ̀ fáwọn. Kí ni ìdúró ẹ̀ níjẹ̀bú Òde? Kí ló tẹ̀ ṣe láti lè wá jọba láwọn lórí? Ah.
Nínú group yẹn sì, àwọn 44 ló wà nílẹ̀ tọ́lẹ̀ tí mẹ́tọ́ máa mú gbọ́n 44 yẹn, ọ̀dẹ̀ qualify tẹ́ pé wọ́n ṣe ọmọ kékeré tẹ́ pé èèyàn gidi ni wọ́n jẹ́ bóde, èèyàn ńlá ni wọ́n. Ṣé bí náà nígbà pé bí àyàn kéré ni àbí Bọ́lájí àbí Ládìlẹ̀ máa ń jọ èèyàn kéré àbí bàbá Adékúnlé yẹn, gbogbo wọn jẹ́ pé professor ni wọ́n, doctor ni wọ́n, gbogbo wọn. Ta ni wọ́n?
Àní wọ́n pèdè kan, wọ́n ní tó bá jẹ́ 65 years ago, àwọn dídì wá ẹni tó kàwé lọ London lọ mú wá. So why táwọn máa nísìn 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 ojú ti tún là làwọn máa padà sẹ́yìn? Ah, àwọn Ìjẹ̀bú sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o.
Ah, no.
Ah.
Òun ti pé àwọn tó lè bá wọn sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ bí wọ́n ti kú, pé àwọn tó wà ń bẹ̀ wọ́n lè chance wọn. Rẹ̀ pé àwọn tó ń lọ tó máa dìde, àwọn ọmọ wọn wà bẹ́tẹ́ pé tó máa sọ̀rọ̀ bú sóhun tó mọ̀ tó ń wà.
Mi rò pọ́n mọ̀, because tán bá mọ̀, wọn ò ní ṣe nǹkan tó ń ṣe yìí, and internet doesn't forget. Gbogbo ṣé ẹ̀rọ gbogbo ọ̀rọ̀ tó jáde lórí internet yìí, ó ṣe ó lè pamọ́ ni.
Ẹ madam, ká má pa fún wa náà. So nǹkan tí Balógun ẹ kìnìún náà sọ, Bísóyè sọ, àfikún wà mẹ́ díẹ̀ díẹ̀ náà. Ẹ pé Bísóyè, ẹ ṣáà wọn ti gbé Bísóyè, ẹ lọ wo fídíò Bísóyè ní 2020, bóyá bá Tinubu jẹ́ tó ba gọ́vnà jẹ́, tó bá ti gba Bísóyè ló máa ń bínú tán.
Mo mọ̀ tó ń bú Tinubu.
Tó má pèsè pé àtẹ́bẹ́ pé Bísóyè lẹ́ni sí pé máa ìbátan máa ṣe £10,000 sí ẹ, máa sọ nǹkan bẹ́yẹn mọ́. Tó bá dọ̀là, ó máa yóò padà ní. Tó bá ti ń bínú, tó bá ti ń pààyàn ló máa ṣe bí wèrè. Ìbá àwọn náà ní London, ṣé òun náà sí lára wọn ni? Ìbọn náà wà lára àwọn 56 ní London, so ó mọ in and out, ó mọ everything. Bọ́n sọ ẹ̀rọ kan ṣe, ó kàn fẹ́ àfikún ni. Fine, òótọ́ wà ń bẹ̀, àfikún pọ̀ ń bẹ̀. Tóun náà ṣe fún Àyìndé náà rí ni, ṣó mọ òun náà, ó mọ in and out Àyìndé náà, so ó kàn fi gbogbo yẹn òun náà bẹ̀. Tó bá ti ń bínú, bá ti ń pa ló máa ń bínú pé ah, kíní kan kíní kan. Tó bá pè lọ́la sí pé gba £20,000 kan, ó máa yọ ọ̀rọ̀ padà ni.
Ẹ ṣe gan.